Lọ́sẹ̀ tó kọjá ni a gbọ́ pé Ṣèyí Ẹdùn tó jẹ́ òṣèré tíátà ilé wa pẹ̀lú ọkọ rẹ̀ Adéníyì Johnson bí ìbejì làǹtìlanti. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́ ni pé Tóyìn Abraham, ìyẹn Tóyìn Ajéyẹmí, ìyẹn ìyàwó Níyì Johnson tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò kí wọn kú ewu ọmọ. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, a gbọ́ pé Tóyìn àti ọkọ rẹ̀ Kọ́láwọlé Ajéyẹmí náà sọ pé nígbà táwọn náà bí ọmọ, ìyẹn Ireolúwa, Níyì Johnson àti Ṣèyí Ẹdùn kò kí àwọn kú oríire, nítorí ẹ̀ làwọn náà ṣe ṣetán láti kí wọn kú oríire. Fádèyí Olóró, ìyẹn Òjó Arówóṣafẹ́, ti dágbére fáyé o lẹ́yìn àìsàn ọlọ́jọ́ pípẹ́. A gbọ́ pé Òjó Arówóṣafẹ́ ní ìpèníjà nínú kíndìnrín rẹ̀ tí pásítọ̀ kan ní òkè òkun, yẹn Pásítọ̀ Túndé Adégbóyèga, dẹ̀ ti ṣe ìrànlọ́wọ́ 3 million fún, ṣùgbọ́n tí ó padà jáde láyé. Àdúrà tiwa ni pé kí Ọlọ́run bá wa tu àwọn mọ̀lẹ́bí Fádèyí Olóró nínú. Fádèyí Olóró kì í ṣe àìmọ̀ olóko láàrin àwọn òṣèré tíátà, nítorí pé ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀ ṣe tíátà. Ó ti ṣe àwọn sinimá bí Àrélù àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdúrà tiwa ni pé àní rí kú ọ̀wọ̀ọ̀wọ́ mọ́. Ọmọ 60 ọdún ó lé 3 ní Fádèyí Olóró nígbà tí ó máa jáde láyé. Ìròyìn tí a tún gbọ́ ni pé Wàsíù Àyìndé àti ìyàwó ẹ̀ Emmanuela, àárín wọn kò gún régé mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé káàkiri orí ẹ̀rọ ayélujára pé Wàsíù kò fẹ́ kí Emmanuela fi ẹnu kò ń lẹ́nu níbi ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n ṣe fún láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí àwọn tó wà níbẹ̀ ṣe sọ pé ó lè jẹ́ pé nítorí ètè tí Emmanuela kùn ló ṣe jẹ́ kí Wàsíù máa sá fún un, kó má bàa fi ọ̀dà tó kùn sí tí kó má bàa fi yí lára. Ju gbogbo ẹ̀ lọ, àwọn èèyàn tí ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri o ní pé Wàsíù Àyìndé kò nífẹ̀ẹ́ Emmanuela tó. Ṣùgbọ́n agbẹnusọ Wàsíù Àyìndé lórí ọ̀rọ̀ ìròyìn yìí, Ọ̀gbẹ́ni Rasheed, ti jẹ́ kó yé wa pé irọ́ tó jìnnà sí òótọ́ ni pé Wàsíù fẹ́ràn ìyàwó rẹ̀ àti pé àwọn èèyàn ń wá kí ìjà ṣẹlẹ̀ láàrin wọn ló fa gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń gbé kiri. Ọ̀gbẹ́ni Rasheed ti wá jẹ́ kó yé wa pé kí àwọn èèyàn tako ìròyìn ẹlẹ́jẹ̀ yìí nítorí pé ìfẹ́ àárín Wàsíù àti Emmanuela ó sì dúró digbí o. Àárí jù yìí lọ lórí ìròyìn pérénte lórí tẹlifíṣàn Tóyìn Tòmátò ní ọjọ́ òní. Pàdé wá di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ ṣé o, ó dàbọ̀.